Ilẹ̀ sanwó ọ̀kadà pé yẹn.
Come again. Kí ló wí?
Bí ìgbà tó yẹ pé iṣẹ́ ti mí ìnẹ̀ tẹ́lẹ̀.
Àṣe ibẹ̀.
Kó ṣí kó ṣì dànù.
Ẹ̀yin wo èwo ni ẹ náà? Ẹ̀yin wo èwo ni ẹ náà? Níbo?
Inú rẹ̀ ti wọlé o.
Àbẹ́ ṣe èrè. Kò ní dá fáwọn tó ní.
Ó dà ṣe fẹ́ gbọ́, èmi ti lóyún fún ẹ.
Nínú kí pa ẹ́, nínú kó pa mí, a máa jọ pa yín ni.
Size yín o, máa fún yín size yín o, máa fún yín. Máa fún yín.
Sórí oyún inú mi kò ní já kó dáa fún ẹ.
Kí ní abẹ́ mi tí mo fi ṣe tí kò fi ga ò ní jẹ́ kó yẹ, kò ní jẹ́ kó dá fún ẹ.
Ṣé wàá rí tí òbí kan bá ti wà absent nínú ayé ọmọ tó wá fi ẹrù yẹn lẹ̀ sórí òbí kan ṣoṣo tó kù, ẹrù yẹn máa ó possible kó wọ̀ lọ́rùn.
Gbogbo ẹyọkùnrin ayé máa ta ni láyé ta wáyé ayé máa ta lórí burúkú ni gbogbo yín. Ẹ wà ìtara máa táyé wá ayé obìnrin ni àwọn máa lára bẹ́ẹ̀ ayé.